Ọ̀rọ̀ tí ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari tó sọ, ó mà ti di ariwo ńlá, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọ́n ń gba ọ̀rọ̀ náà bí ẹni gba igbá ọtí. Ìgbà tí bàbá náà tó jẹ́ kó di mọ̀ pé ìṣòro orílẹ̀‐èdè Nàìjíríà ó ti ní agbára kọjá sísọ, àti pé Ọlọ́run nìkan ṣoṣo ni ló lè yanjú ìṣòro Nàìjíríà. Gbàrà tí Buhari tó ti sọ̀rọ̀ yìí, ńláriwo ńlá mà ti sọ, tí àwọn ẹgbẹ́ òṣèlú, pàápàá àwọn alátakò, tí wọ́n ń gba ọ̀rọ̀ náà láàrin ara wọn, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ pé Buhari ó ti ń fọgbọ́n sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní rí ìjọba ṣe nítumọ̀ ọ̀rọ̀ tí ó sọ yìí. Ẹ rántí pé odidi ọdún 8 ni Muhammadu Buhari ló fi ṣe ìjọba alágbádá lórílẹ̀‐èdè yìí, lẹ́yìn tó ṣe ìjọba ológun láàrin ọdún 1984 sí ọdún 1985, ṣùgbọ́n tó jẹ́ pé láàrin ọdún 2015 sọdún 2023 inú fi dá ló fi ṣàkóso orílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ọ̀pọ̀ èèyàn rí gẹ́gẹ́ bí ìjákulẹ̀, nítorí pé ọ̀pọ̀ nǹkan tí wọ́n lérò pé Buhari yóò ṣe lásìkò ìjọba ẹ̀ ìní kò rí ṣe, èyí tó bí ọ̀pọ̀ èèyàn nínú, tó sì jẹ́ pé òun gan lẹ ọ̀pọ̀ èèyàn di ẹ̀bi rù pé àwọn iṣẹ́ tó ṣe láàrin ọdún 8 ń ló fa ìnira tó gba Nàìjíríà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò fi rí orílẹ̀-èdè yanjú. Ṣá ọ lọ́sẹ̀ tó kọjá yìí, lásìkò tí àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ìpínlẹ̀ Katsina, tó jẹ́ ìpínlẹ̀ Buhari, tí wọ́n ń ṣèpàdé àti ìpolongo lórí ètò ìdìbò abẹ́lé ìyẹn local government elections tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Katsina, ìní Buhari ló máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà àti bí nǹkan ṣe rí lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé ìjọba lé lọ́wọ́. Nígbà tó ń sọ̀rọ̀, bàbá ọmọ bíbí ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, ó jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe nǹkan kékeré. Ó ní ìṣòro tó dojúkọ Nàìjíríà àti kéèyàn lè rí ọ̀nà àbáyọ sí i, ó ní kì í ṣe eré ọmọdé, kì í sì ṣe nǹkan tí èèyàn lè fi ẹnu lásán tí èèyàn lè fi sọ. Buhari wá jẹ́ kó di mọ̀ pé níbi tí ìṣòro Nàìjíríà ti lè dé, Ọlọ́run ọba nìkan ṣoṣo ni ló lè wá ojútùú sí ìṣòro Nàìjíríà tí kì í ṣe èèyàn. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ ọ̀rọ̀ Muhammadu Buhari yìí ni wọ́n ń wò pé tó ń sọ ni pé ìṣòro Nàìjíríà ti kọjá èyí tí Tinubu fún rẹ̀ tó lè yanjú, tí wọ́n sì ló ti ń fọgbọ́n sọ pé káwọn èèyàn lọ gba kádàrá, kí wọ́n tètè tẹra mọ́ àdúrà ni. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, People's Democratic Party, PDP, nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Débọ̀ Ológun Àgbà, ó jẹ́ kó dìímọ̀ pé ọ̀rọ̀ tí Buhari sọ yìí, ó ti fi hàn yìí pé ìjákulẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú APC rẹ̀ ó lélẹ̀ túmọ̀ sí wípé ó ti ń jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ pé Tinubu ò lè rí orílẹ̀-èdè Nàìjíríà yanjú àti pé kò ní ìgbàgbọ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ òṣèlú alátakò míì bíi Labour Party àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà sọ pé ọ̀rọ̀ tí Buhari sọ yìí kò dára àti pé ó yẹ kó gbà ipò nǹkan lòún kó Nàìjíríà sínú wàhálà báyìí, tí wọ́n sì ní ó ń fọgbọ́n yẹ̀yẹ́ Tinubu pé kò lè rí Nàìjíríà ṣe nítumọ̀ ọ̀rọ̀ ọ̀hún.